أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم منها، وأدخلني وإياكم الجنة، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Allah bẹ́ẹ̀dá tí ò ní tán kó má bá orí ilé jẹta Allahu subhanahu wa ta'ala, èyí tí ó ní tán tí ó sì ní parẹ́ kó má bá Nabi wa Muhammad sallallahu alaihi wasallam, kó má wá dú lórí ẹnìkan, kó má bá wọn ará ilé àwọn sàhábà rẹ̀ àtàwọn tí wọ́n tẹ̀lé ìlànà wọn pẹ̀lú dáadáa. Kí ìkẹ́ àtọ́lá Allah bá ẹ̀dà kó má bá gbogbo wọn lápapọ̀. Àwa tí a sì ṣẹ́kù lórílẹ̀ ayé, à ń bẹ Allahu subhanahu wa ta'ala ìpé kó jọ kó dákun nínú àánú rẹ̀, kó má ṣáà jẹ́ kí àwa náà ká nípin nínú ìkẹ́ náà bákan náà. Gẹ́gẹ́ bá ti ń tọrọ lọ́wọ́ ẹ̀ ìpé kó má ṣáà ṣàánú wa, kó ṣọ́ wa kó níbi gbogbo ohun tá sọ àti ohun tá ṣe níṣẹ́ tá fi wá di olórí ibú ẹ̀dá níwájú rẹ̀, kí Allah ẹ̀dá má ṣáà ṣọ́ wa kó níbi irú àwọn iṣẹ́ bẹ́ẹ̀ àti irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Èyí tá sọ lọ́rọ̀, tá dẹ̀ ṣe níṣẹ́, tá fi di ẹni ìkẹ́, tá fi di ẹni ìgẹ̀, tá fi di ẹni tí Allah ẹ̀dá tí ó yọ́nú sí láyé ń bí ni àti lálkìyàmà, kí Allah ẹ̀dá kó má ṣáà jẹ́ kó rọrùn fún àwa àti yín. Orí Ìsìláàmù táwa òun ni kí Allah ẹ̀dá jẹ́ ká parí ìṣẹ̀mí wa lé lórí. Orí súnà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam tá ń gbìyànjú láti bọ́ sójú déédé lórí ẹ̀, òun náà ni kí Allah ẹ̀dá jẹ́ ká parí ìṣẹ̀mí wa lé lórí. Àpadà sáburú, àpadà sí ìgbà tí ó dá tí máa ń débẹ̀ dá tálà máa rí ayé rẹ̀ àti tẹ̀sìn rẹ̀ ó wá fi dàbá kan, kí ọba dẹ́dà kó má ṣáà ya àwa àti yín yarú ìṣẹ̀mí bẹ́ẹ̀.
Allahumma tahir qalbi min an-nifaq wa amali min ar-riya wa lisani min al-kadhib wa ayni min al-khiyana fa innaka ta'lamu kha'inata al-a'yuni wa ma tukhfi as-sudur. Akẹ́wọ̀n ya wáyé pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gbogbo ẹni tálọ́bẹ̀ ẹ̀dà bá ní kí wọ́n wá pẹ̀lú wa ní dídá àsìkò yìí, a bẹ̀ ń kálukú wa ká má ṣàbá wa gbìyànjú ṣe ètò yìí, barakallahu fikum. Ó lè má pẹ́, ó sì lè pẹ́. So nínú ìdí tó já sí wípé mo fi máa ń ṣe àdúà yìí tí mo bá ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ àdúà yìí pé Allahumma tahhir qalbi minan nifaq, èrè Allah ẹ̀dá má ṣáà fọ ọkàn mi má kó ń bí ìṣe mùnáfìkì. So wa lisani minal kadhib, má ṣáà fọ ahọ́n mi má kó ń bí irọ́ pípa. Oye, wa ayni minal khiyana, má ṣáà fojú mi má kó ń bí ìṣe jàmbá. Oye, nínú ìdí tí mo fi máa ń ṣàdúrà yìí ni pé láti fi rí ìdáàbòbò kó ń bí sọ ohun tí kò bá ní bá ìtàlọ́bẹ̀ ẹ̀dá sọ mu àti ìṣàbòsí àwọn èèyàn. So kí Allah ẹ̀dá kó má ṣàmúwá dó lórí dáadáa. So Ahmad Nakibul Ashraf Salati, oye, ẹ rí pé láti bí ọ̀sán a ní àwọn ọ̀rọ̀ tá sọ lórí àwọn ọ̀rọ̀ rẹ̀ kọ̀ọ̀kan tó sọ láìpẹ́ yìí. So nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ tó tún wá sọ, so tèmi ò rí já sí pé wọ́n ṣe rẹ̀ pẹ̀lú mi, òun náà ni ọ̀rọ̀ tó já sí pé ó sọ tí fi ń ṣe kíni, tí fi ń fèsì fún ọ̀rọ̀ tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe kíni tí wọ́n sọ, kí Allah ẹ̀dá ṣe dáadáa fún ìyẹn Imam Talha. So tọ́ èmi ò wá mọ in tí ó ń ká Ahmad Nakibul Ashraf gangan, ìmọ̀ tí ń ká lára níbi ọ̀rọ̀ tí àfà Tọ́lá sọ. Àmọ́ á plé ọ̀rọ̀ tí Imam Talha sọ, ó yẹ ká tó padà sínú ọ̀rọ̀ tí Nakibul Ashraf, kí Allah ẹ̀dá kó bá ní ṣe dáadáa fún Imam Ògbómọ̀ṣọ́. Ó yẹ, so kí Allah ẹ̀dá kó bá ní dó tì wọn, kí Allah ẹ̀dá kó bá ní ṣe àlámọ̀rí wọn ní rọrùn, ibi táwa àti wọn kù sí kí Allah ẹ̀dá kó tún wá ṣe. Oye, so àmọ́ tó bá jẹ́ lórí irú tí wọ́n ń sọ yìí ni, wallahi mo fi Allah ẹ̀dá mo fi búra. So gbogbo ohun tá bá ní láti fi support wọn, láti fi dáàbò bo irú òdodo ọ̀rọ̀ báyìí tí ń jáde lẹ́nu wọn, àwa náà á gbìyànjú rẹ̀. Oye, so torí a mọ̀ pé ẹ̀yin oníbídíà, ìgbésí ayé yín ò dá rárá àti rárá. So ayé yín kò sunwọ̀n ní tìtorí pé ẹni tí ń bẹ lórí mímbàrí Ògbómọ̀ṣọ́ kìí ṣe ẹni tí ó sọ̀pọ́tì àwọn àgbákò àti ìṣẹ̀mí bú tẹ́ ń ṣe kíni tẹ́ ń lò lórílẹ̀ ayé. So ó kúnná ohun tó fi mú èyí Ahmad Salati tí fi ń sunkún tí ń sunkún yìí. Oye, wallahi tó sì dá ní Imam Ògbómọ̀ṣọ́ sọ fún ọ àti irú yín bẹ́ẹ̀. So wọ́n fẹ́ káyé yín dá, wọ́n fẹ́ kí ayé yín polúkúrúmuṣu, wọ́n fẹ́ kí ayé yín bàjẹ́ tán yányán, kálkì àmọ́ yín wá tún kún ìbàjẹ́ ọ̀hún, wọ́n fẹ́ kó dà bẹ́ẹ̀ fún yín ni wọ́n ṣe ń pè yín sákìyèsí. So in tó wàá fi gbọ́, in tó wàá fi ọ̀rọ̀ tí àáfàá aláàfáà sọ tó fi ṣàríkọ́gbọ́n, tó yọ ẹ̀kọ́ ń bẹ̀, èébú àtèpè ló wá ń bú àti rédèrèdè ló wá ń sọ. So àmọ́ ẹ jẹ́ ká gbọ́ ohun tí àáfàá Tọ́lá sọ.
Ní ìsìn jẹyàn kó tó jẹyàn ọdún 8. Àwọn wáàsí orí ibú dẹ́ ti ṣe bí ọdún mélòó sẹ́yìn ló sọ àwọn ọmọ kí ó dolórí ibú lọ.
Wàláì, wàláì.
Owó ẹ̀yìn àfa àtẹ̀sírù wáàsí yẹn tẹ́ ẹ̀ jáde padà pé ìsọkúsọ lẹ́sọ Ọlọ́run bí láyé àtàlìkí àmọ́. Ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa sà sáwọn ọmọ gómìnà ni o. Ẹ sà sí àwọn ọmọ mínísítà ni o. Ẹ sà sí àwọn ọmọ kọmíṣánná ni o. Ẹ̀yin àbá nígbà tẹ ẹ bá sà sí wọn tó rí wọn bá yí tán, wọ́n wá dá àwọn ọmọ yẹn padà sọ́dọ̀ yẹn, ẹ wàá fẹ́ wọn. Olórí ibú làáfà tó bá wí bẹ́ẹ̀ tí ò jáde padà pé njọ́ tó wò ó.
Wàláì. Yóò dá fún yín, Imam Ògbómọ̀ṣọ́, ẹ̀yin ò dákọ̀, àwó dákọ̀. Ahmad Nakibul Ashraf ló sọ. Wàláì, ẹ̀yin ò dákọ̀, àwó bá yín dákọ̀ ń tiwa. Ahmad Nakibul Ashraf alágbàkò tó wí náà ni. So aládánwò tó yá sí pé ká ní àwọn èèyàn bá mọ ohun tó dá, àwọn èèyàn bá mọ aburú ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni yìí sọ ni, ó yẹ kí wọ́n fi lé ìjọba lọ́wọ́. So ó yẹ kí wọ́n mú lọ fún ìjọba gẹ́gẹ́ fúnra láwọn pé tọ̀, ìjọba, ẹ bá wa ṣàmójútó àwé yìí, ó bùkátà sí ogun. So Ahmad Nakibul Ashraf Salati ló sọ. Oye, so ẹni tó sọ ní alágbàkò tó wí náà ni.
Wípé káwọn ọmọ kéwú lọ máa sàsí àwọn ọmọ olówó. Kò tún wá sọ ọmọ bẹ̀yẹn nìkan, ó tún wá sọ wípé kódà Annabi Suleiman lẹ́nu rẹ̀ lọ́hùn oye ọlá Annabi Suleiman sà sí Balkis, àwòtí ẹ̀mẹ́nìkan tí ń jẹ́ Balkis náà. Oye, kò sẹ́rí fún pé ọba obìnrin ìlú Sábà, kò sẹ́rí fún pé Balkis ló kọ rẹ̀. Oye, bọ̀dá lọ sí gbogbo bẹ̀yẹn lálẹ́ yìí. So àmọ́ ọ̀rọ̀ tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń sọ yìí, alágbàkò tó wí tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń fèsì fún rẹ̀. Ahmad Nakibul Ashraf Salati, ọmọ Salati, òun ló wí. So a máa ń sọ fún yín pé ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí tí wọ́n bá ń sọ fún yín pé àwọn bàbá wa, àwọn bàbá wa, wọ́n fẹ́ máa ń lo àwọn ọkọ̀ àwọn bàbá yìí láti máa fẹ́ fi dá ìbàjẹ́ lẹ̀ kí wọ́n máa wá rí bí jẹ lọ láwùjọ àwọn èèyàn. Àìjẹ́ bẹ́ẹ̀, kí ló dé tíró eléyìí ó fi sọ irú àgbákò ọ̀rọ̀ tó sọ báyìí tó wájá sí pé yóò wá escape ẹ̀ láàrin àlùmà? Èèyàn ṣe lè sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú báwọn tó wájá sí pé láàrin àlùmà nẹ́bì yóò wá escape ẹ̀, yóò wá mórí mú bọ́, wọn ní ṣe nǹkan kan fún wọn, ní fi lé òfin lọ́wọ́ kí wọ́n fi jófin. Àìfi jófin lòun ló mú tó fi lé lẹ́nu tó wá ń sọ kẹtẹkẹtẹ rédèrèdè. Oye, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ káwùjọ yín dànù? Mo sì ń béèrè lọ́wọ́ yín. Ẹ fẹ́ káwùjọ yín dá, ẹ fẹ́ káwùjọ yín di àwùjọ tó já sí wípé wọ́n á máa ṣe kí ni, wọ́n á máa rí a citadel of into da, wọ́n á máa rí a citadel of ipe òkè àwùjọ àwọn ẹni rere. Àmọ́ àwọn alágbàkò tí wọ́n ń sọ rédèrèdè yìí, ẹ̀ ṣetán àti fi wọ́n jófin. So ẹ ṣetán àti ṣe kí ni, àti tí ọwọ́ ọmọ wọn bá sọ ní tipátipá dólèdólè, nítorí tí wọ́n bá fi ọwọ́ òfin mú eléyìí, kò lè lágbára lórí òfin. So kò lè ever ní agbára lórí òfin láti máa sọ fún àwọn èèyàn pé kí wọ́n lọ máa sàsáwọn ọmọ olówó, kí wọ́n lọ máa sàsáwọn ọmọ mínísítà. Óyé, wàláì bàbá ńlá ìbàjẹ́ àtàbúrò ni. Wọ́n wá sọ pé lórí ibú lẹni tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ wá jáde, wọ́n wá ń tara. Ṣẹ́ni tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ lórí ire èèyàn ni? Bó tẹ̀ já sí pé àwọn ò ní ṣe ìtìlákù ẹ̀ lé lórí, àní ṣe ìtìlákù ipò lórí ibú náà, àní ṣe lé lórí, torí àmọ́ ohun tó bá jí lọ́la. Ó lè jí lọ́la kó já sí pé ó di mùmìní, ó lè jí lọ́la kó já sí pé ó di mùsùlùmí, ó lè jí lọ́la kó já sí pé ó di ẹni ire, ó lè jí lọ́la kó já sí pé ó ti túbá tó padà síbi ìtàlọ́bẹ̀ ẹ̀dá pàṣẹ àti òjíṣẹ́ rẹ̀ sallallahu alaihi wasallam. Torí ẹ̀ ló ìjá sí pé àwò wá ní ṣe ìtìláàkù gbólóhùn tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ lò yẹn, à ní ṣe lé lórí. So óyé, àwò ní ṣe kí ni, àní apply rẹ̀ lé lórí, ká gé yéwú lórí rẹ̀, à ní ṣe bẹ́ẹ̀. So óyé, so lálẹ́ yìí ná, lónìí yìí, nílẹ̀ òní tó sú yìí ná, orí ojú ọ̀nà orí ibú ló wà tó dájú. So a sì mọ ohun tí ó mọ́ ọ̀la. Oye, ó lè di lọ́la ní ìsìn kó jí lẹ́ni tó yá sí pé ó wà lórí ojú ọ̀nà oríire. So torí ẹ̀ làwọn òṣèré sọ pé lórí ibú ni ọ́. Àmọ́ ọ̀rọ̀ tó jáde lẹ́nu rẹ̀, ọ̀rọ̀ ẹni òfò ni, ọ̀rọ̀ ẹni àdánù ni. In tí wọ́n wá ń sọ fún ẹnìyẹn Nakibul Ashraf, kó túbá, kó ronú pìwàdà, kó lọ́pọlọ rẹ̀, kó ronú alkiyama rẹ̀, kó ronú sàárè rẹ̀. So ọlá pé kò sí òfin tí ó mọ̀ nítorí ẹ̀ ló ṣe lẹ́nu àti jáde tó fi tó wọ́n ń wa rọ́ọ̀fù, tó wọ́n ń sọ kàtàkàtà rédèrèdè, tínú àwọn ẹni tí wọ́n dákàmọ̀ tí wọ́n wá tínú wọ́n ń dùn, táwọn náà wọ́n ń hélì ẹ. Ká ní wọ́n ti mú ọ, tí wọ́n ti fìyà jẹ ọ́, tí wọ́n ti gbé hádù olùsa oògùn sáwọn èèyàn, tí wọ́n gbé hádù sáhìrì lẹ lórí, orí rẹ̀ ò bá pé, àbórí àwọn ìyókù orí wọn ò bá pé, wọn bá máa wà rí kọ́gbọ́n látara rẹ̀ pé à wọ́n máa ti lo ìdájọ́ ológun fún Nakibul Ashraf, ẹ̀yin tẹ́kù náà tọwọ́ ọmọ yín bọ́ aṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ ńgbà tó wá sí pé ó lọ scot free, ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń lọ scot free, kò sí ìjìyà kankan fún yín, ẹ kàn sọ rédèrèdè, ó lọ náà nu. Oye, àfàwọn tó bá ń ṣe dáwà, tó bá ń pà kíyèsí àlùmọ̀ lórí yín pé tọ̀, ẹni ànù làwọn eléyìí o, ẹni bí ni wọ́n, aláburú ni wọ́n, ẹ yẹra fún ìṣìnà wọn o, àfi eléyìí nìkan. Oye, so ẹ jẹ́ ń dá padà.
Ní ìsìn èèyàn kó tó jẹ́ èèyàn ọdún yẹn mẹ́jọ. Àwọn wáàsí orí ibú tẹ́ ẹ ti ṣe bí ọdún mélòó sẹ́yìn ló sọ àwọn ọmọ kí odò lórí ibú lọ yìí. Gbogbo ẹ̀yin àfa àtẹ ìṣerú wáàsí yẹn tẹ́ ẹ jáde padà pé ìsọkúsọ lẹsọ, Ọlọ́run ó bí láyé àtàlùkẹ́ àmọ́. Ó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ máa sàsáwọn ọmọ gómìnà ni o, ẹ sàsí àwọn ọmọ mínísítà ni o, ẹ sàsí àwọn ọmọ kọmíṣánná ni o. Ẹ̀yin àbá, nígbà tẹ
Ẹ bá sàsí wọn torí wọn bá yí tán, wọ́n wá dá àwọn ọmọ yẹn padà sọ́dọ̀ yẹn, ẹ wàá fẹ́ wọn. Olórí ibú làáfàá tó dáwí bẹ́ẹ̀ tí ò jáde padà pé njọ́ tó wọ́n wù ú ya wèrè. Ẹ̀yin lẹ báyé gbogbo àwọn ọmọ lọ, ẹ báyé àwọn ọmọ kéwú jẹ́, ẹ báyé àwọn jàmá jẹ́, kálukú ọmọ náà mọ́. Àwọn èèyàn ń sáré ayé, wọ́n ń sáré owó, kò sí mánì, kò sí bẹ̀rù Ọlọ́run, ayé wa bàjẹ́, àfọ ònítumọ̀, àfọ adẹni yẹ̀yẹ́. Báwa máa wò pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ mo dé gọ̀bì wáyé ní dé gọ̀bì, wọ́n sọ pé àwọn ńlá wà ní iná wọn ń bayé jẹ́. Kò ní mọ̀wé láwà ní mọ̀ ṣáà wà papọ̀ ọjọ́ mẹ́jọ ni kì í ṣe òun. Now ní ìsìn.
So wallahi kallaba ẹ̀dà bá ní sọ̀pọ̀lọpọ̀ albarka fún Imam Ògbómọ̀ṣọ́. Allah ẹ̀dà yóò bá ní sọ̀pọ̀lọpọ̀ albarka fún yín, yóò bá ní mú yín dúró lórí dáadáa. So oye, mímbàrí Ògbómọ̀ṣọ́ ti wà lọ́jọ́ tó ti pẹ́, mímbàrí àwọn kan pòfo ni, kò sí rọ̀rọ̀ tó dá báyìí tí ń jáde ń bẹ̀. Oye, Allah ẹ̀dà ó wà mú yín dúró lórí dáadáa, yóò sì wá bá wa ṣe àtúnṣe yín àtàwa náà lórí dáadáa. So Nakibu Salati, ó yá tètè kú kó sáwọnú sàárè, àmọ́ tó bá fẹ́ kú, má tí kú àfi kó já sí pé kó gbà Ìsìlámù, torí ò sí lórí ojú ọ̀nà, ò sí lórí Ìsìlámù, ìsìnà gbà ló wà lórí rẹ̀. Ẹ dákun, ọ̀rọ̀ tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ yìí nìsín, ẹ dákun, kí ni tó burú níbi kí Ahmad Nakibul Ashraf Salati, kí ni tó burú níbi pé bó ṣe jáde yìí kó sì sọ pé òun túbá kò ń bí ọ̀rọ̀ yún, àṣìṣe lòun ṣe tóun fi sọ ò, kọ́lọ̀wọ́n bá kó foríjì òun o, ipe ànù ní tóun sọ yẹn. Ẹ dákun, kí ló burú níbi kí ó jáde kó sọrú rẹ̀? So àmọ́ ìtìjú pé káwọn èèyàn má máa ṣe kí ni, ìtìjú pé káwọn èèyàn má sọ pé èé, àbí ìtìjú pé káwọn èèyàn má máa rí dínkù rẹ̀ pẹ̀lú pé ó fẹ́ ṣe kí ni, pẹ̀lú pé yóò túbá, òun ló mú tí ò fi lè ṣe kí ni, tí ò fi lè ṣe bẹ́ẹ̀. Ó wá jáde, ó wá ń sọ rédèrèdè, ó wá ń bú èbú, ó wá ń ṣépè. Ẹ dákun, ẹni tó bá ní káwọn èèyàn lọ máa sàásí àwọn ọmọ lọ́mọ, ẹ dákun, só lórí ire èèyàn ni? Ṣé ẹni tó nílàákàyè nírú èèyàn bẹ́ẹ̀? Ṣé irú èèyàn bẹ́ẹ̀ só lọ́pọlọ téèyàn fi ń ronú? Ṣebí ìwọ náà bímọ, ọ̀dà gbé ọmọ rẹ obìnrin kalẹ̀ kí wọ́n dán àṣàsí wò lára rẹ̀, ìrẹ́ Nakibul Ashraf. Ṣebó láǹtí, ṣebó lẹ́gbọ́n lóbìnrin, gbé ẹ̀gbọ́n rẹ obìnrin kalẹ̀ kí wọ́n sàásí, kí wọ́n na àsàsí sí. Ṣebó lábúrò lóbìnrin, gbé àbúrò rẹ lóbìnrin kalẹ̀ kí wọ́n na àsàsí sí. Ṣebó níyà, ọya gbéyà rẹ̀ kalẹ̀ kí wọ́n na àsàsí sí ìyá rẹ̀. Màmá tó bí ọ, gbé kalẹ̀ kí wọ́n na àsàsí sí tó bá jẹ́ ń tó dáa. Níyà tó bí ẹ, àbí ẹ̀gbọ́n rẹ lóbìnrin, àbábúrò rẹ lóbìnrin, àbí ọmọ rẹ lóbìnrin, gbé wọn kalẹ̀ kí wọ́n na àsàsí sí wọn. Ẹ̀yin ọ̀tá lọ́fẹ̀ẹ́dà sán ní àánú. Wọ́n wá ń pẹ́ ọ sákèsí, ó wá ń jáde, ó wá ń bú ebú. Ṣé ebú ló kàn fún ọ? Ó má kú lórí rédèrèdè tó ń ṣe yun, ó kàn kúkú gífà, ó kúkú bí adìẹ tó yá sí pé wọ́n gbá lójú ọ̀nà káwẹ̀ tí ò ní wúlò kankan. So the best fún ọ ní ìsìn pé kó lọ túbá. Ó wá ń jáde, ó wá ń bú ebú, ó wá ń ṣépè. Ṣé èpè lè ran gbogbo, èpè lè ran ọ̀ràn tó dá ni? Nítorí sí pé ká ní láwùjọ bí tí wọ́n ti mọ ẹ̀sìn Allah dáadáa ni, ó yẹ kí wọ́n mú ọ kí wọ́n dá sẹ̀ríà fún gidi gan. So wàláì pípa ló tọ́ sí tó sọyún láwùjọ àwọn mùsùlùmí, tó bá jáwùjọ mùsùlùmí gangan tí wọ́n ń lò fi Allah ẹ̀dà ẹ́, tó jáwùjọ bí tí wọ́n ti mọ ẹ̀sìn Allah ẹ̀dà tí wọ́n ń tẹ̀lé tá Allah ẹ̀dà sọ, pípa òun ló ṣe kí ni, òun ló tọ́ sírú ẹni tó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn. Oye, àmọ́ ńgbà tí ò sírò òfin bẹ́ẹ̀ ńkọ́, ṣèbẹ́ mọ̀ ṣe rédèrèdè, mọ̀ ṣe jákujàku káàkiri. So kódà pẹ̀lú ayal Kùránì, ó tọ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n lò dájọ́ pípa fún wọn pẹ̀lú tó wí yẹn. Torí ẹni tó sọ pé kí wọ́n lọ máa sàásí àwọn ọmọ ọlọ́mọ, kí wọ́n lọ máa sàásí àwọn ọmọ ọlọ́mọ, òun balẹ̀ jẹ́ nínà. Oye, ìgbà tó bá fi sàásí àwọn ọmọ 100, ẹ dákun, ṣáwùjọ tó ni? Ṣé àwọn ẹni tí wọ́n bá sàásí àwọn ọmọ wọn, ṣé wọ́n pàdé rẹ pẹ̀lú ìtùnú, wọ́n pàdé rẹ pẹ̀lú ojú tó dáa, tí wọ́n bá mọ̀ pé ìwọ sàásí àwọn ọmọ wọn nítorí pé ó fẹ́ fẹ́ wọn, táwọn ọmọ wọn ò wá ṣe kíni, tí ò wá jọra wọn fáwọn ọmọ wọn mọ́. So àwọn ọmọ wọn wá di òkú ayé, ṣé inú wọn mọ̀ dùn sí ọ? Wọ́n wá ń bọ́ sóòdodo, inú rẹ̀ wá ń bàjẹ́. Kó yá tètè banújẹ́ torí Ayé ìbànújẹ́ ló wá, ò gbọ́dọ̀ bànújẹ́ torí irú yín ò gbọ́dọ̀ máa rí dùnú. Ẹ̀yin tẹ́ bá máa ń jẹ́ òkùnfà ìbànújẹ́ fáwọn ẹlòmíì, ẹ gbọ́dọ̀ máa rí dùnú. Kó yá bànújẹ́ náà ló dá fún ọ títí tó fi túbá. So ìbànújẹ́ yùn náà òun ló ṣe déédéé rẹ̀. Agbádá àtẹ̀wù àti bùbá ló jẹ́ fún àti fìlà kó yá máa bá bá yẹn. Ẹ́ wọ́n wá sòdodo fún inú rẹ̀ wá ń bàjẹ́. Káì, ó mà ṣe o. Káì, ó mà ṣe o. So ó mà ṣe o. Abẹ́ẹ̀rí nǹkan. Ó mà ṣe o. Allah bẹ̀rẹ̀ sọ fún wa nínú Qur'anul Karim. Allah bẹ̀rẹ̀ sọ pé innama jaza'u alladhina yuharibuna Allaha wa rasulahu. Dájúdájú ẹ̀san àwọn ẹni tí wọ́n ń gbógun ti Allah bẹ̀rẹ̀, tí wọ́n sì ń gbógun ti òjíṣẹ́ Allah subhanahu wa ta'ala, ẹ̀san rú àwọn èèyàn bẹ́ẹ̀, wa yas'awna fil ardi fasada, bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ẹni tó yá sí pé wọ́n tún pọ̀ ṣẹ̀ṣẹ̀ pẹ̀lú ìbàjẹ́ lórílẹ̀, that is wọ́n ń ṣe ìbàjẹ́, wọ́n ń ṣe òbílẹ̀jẹ́ lórílẹ̀, wọ́n ń balẹ̀ Allah bẹ́ẹ̀dá jẹ́, wọ́n ń da orí ilẹ̀ Allah bẹ́ẹ̀dá rú. Allah bẹ́ẹ̀dá sọ pé ẹ̀san rú àwọn èèyàn bẹ́ẹ̀ òun náà ní pé an yuqattalu, òun náà ní pé kí wọ́n pa wọ́n dànù nípakúpa, aw yusallabu, Àbíkẹ́ kí wọ́n kàn wọ́n mọ́bì kan, kí wọ́n kàn wọ́n mọ́gi oye, aw tuqatta'a aydihim wa arjuluhum min khilaf, Àbíkẹ́ kí wọ́n gé àwọn ọwọ́ wọn àbá àwọn ẹsẹ̀ wọn, aw yunfaw min al-ard, àbí kí wọ́n lé wọn kó ń lù. So option mẹ́tẹ̀ẹ̀ta yìí ní ń bẹ fún róhun tí lẹ́bí, ní ń bẹ fún róhun tí Nakibul Ashraf lẹ́bí bùkọ́, tí ní ń bẹ fún róhun tí Nakibul Ashraf ń ṣe yìí fa wípé kọ́ máa sàsáwọn ọmọ ọlọ́mọ. So ẹ̀yin tẹ́ ń ṣe pé èpè yín kò jọ wá lójú, àmọ́ so ẹ̀yin náà ẹ pé àwọn ọmọ obìnrin yín kalẹ̀ kí wọ́n sàsí wọn, kí wọ́n dá sàsí wò lára wọn bí Nakibul Ashraf yìí sọ. Èyí tó bá ní ìyá nù yín, ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ni. Èyí tó bá ní màmá nù yín, óyé, ẹni kí wọ́n dá sàsí tí Nakibul Ashraf sọ yìí, kí wọ́n dán wò lára ìyá yín. Ṣèbóbìnrin nìyá yín, ẹ ṣe nílàkà ìkẹ́, ẹ ṣe máa ronú báyìí kẹ́ máa ronú. So àwọn àbúrò yín àtàwọn ẹ̀gbọ́n yín lóbìnrin, ẹni kí wọ́n máa dá àsàsí wò lára wọn. Àwọn ọmọ yín lóbìnrin, ẹni kí wọ́n máa dá àsàsí wò lára wọn. Àwọn àǹtí yín lóbìnrin, ẹni kí wọ́n máa dá àsàsí wò lára wọn. So èdè tẹ gbọ́ lè á sì fi bá yín sọ̀rọ̀. So lẹ́ẹ̀kọ̀ọ̀kan mọ̀ fún yín ní èdè tẹ gbọ́, èdè tó yá sí pé òun lẹ gbọ́ jù, irú èdè yìí ní máa ń yé yín. Tá a bá sọ fún yín pé ìṣìnà ni ohun tí eléyìí ṣe yìí nìsín, a ti sọ fún yín, a ti sọ fún yín, a ti fún yín lẹ́rìí pé àánú ni, ìwíkúwí ni, ìpè náà lẹ́ ń ṣẹ́. Ọya, màmá, ìyá àti ẹ̀gbọ́n yín àtàbúrò yín àǹtàtí yín àti àwọn ọmọ yín lóbìnrin, ẹ kó wọn kalẹ̀ kí wọ́n máa dá àṣà sí tí Nakibul Ashraf ní kí wọ́n máa dánwò lára àwọn ọmọ obìnrin olówó, kí wọ́n máa dánwò lára àwọn tí yín náà. Tó bá jẹ́ tó dáa, tó bá jẹ́ nǹkan tó yá sí pé ìwúrí ni téèyàn ó fi máa ṣe ìwúrí, téèyàn ó fi máa yangàn láwùjọ. So inú yín ó bàjẹ́ àbí? Inú yín ò gbọ́dọ̀ bàjẹ́, ó yẹ kí inú yín máa dùn ní torí tó dáa ni, torí ẹ̀lẹ́sìn ṣépè. Oye, ẹ̀san àwọn ẹni tó bá ń pèpè zero nǹkan bẹ́ẹ̀, òun náà ni pé kí wọ́n pa wọn lábẹ́ ìṣẹ̀rí Allah bẹ́ẹ̀ dà, torí òbílẹ̀ jẹ́ nírú ẹni tí bá ń pèpè zero nǹkan bẹ́ẹ̀. So àdánwò àti fìtínà nírú èèyàn bẹ́ẹ̀ jẹ́ láwùjọ, ìdààmú àti wàhálà nírú èèyàn bẹ́ẹ̀ jẹ́ láwùjọ. Oye, pé kọ́ lọ máa sàsáwọn ọmọ ọlọ́mọ torí pé wọ́n fẹ́ fẹ́ olówó. So torí pé wọ́n fẹ́ fẹ́ olówó, ẹ̀yìn torí pé kí wọ́n lè fẹ́ olówó. Àwọn ò lè lọ ṣiṣẹ́ ni kí wọ́n rówó tí wọ́n ní dólè ní kí wọ́n fẹ́ ọmọ olówó ni. Àwọn alápá wọn ṣiṣẹ́, wọ́n lè lọ ṣiṣẹ́ ní kí wọ́n rówó. So Àbíkẹ́ tí wọ́n bá tiẹ̀ fẹ́ ọmọ olówó, ṣé owó ọmọ olówó ni wọ́n fi máa bọ́ bùkátà? So ìyàwó rẹ̀ lówó kò lówó, ó sì wà nípò ipò ọkùnrin ní ìwọ ló nílé, ìwọ náà ló mọ̀ wá jíjẹ múmu ilé. So àbẹ́ẹ̀rí nǹkan fìtínà tí ń bẹ lábẹ́ tí àwẹ́ yẹn sọ ó pọ̀ gan. So nísìn, ṣé tí wọ́n bá wá fẹ́ ọmọ olówó nísìn, owó ọmọ olówó àbí owó bàbá rẹ̀ ní wọ́n fi mọ́ wá bọ́ bùkátà lé? So ibo ni ìjọmọkùnrin wà fẹ́ni tó bá fẹ́ irú ọmọbìnrin bẹ́ẹ̀ tó wá gbọ́kàn sí wípé owó bàbá ìyàwó rẹ̀ ni ó mọ̀ fi bọ́ bùkátà lé? Ẹ rí pé kò sí làákà inú ẹ́. So kò sí làákà inú ọ̀rọ̀ tó gbẹ̀ nìyẹn sọ rárá àti rárá. So ar-rijalu qawwamuna 'ala an-nisa. Oye, ìtàlọ́bẹ̀ ẹ̀dà sọ ni àwọn ọkùnrin, àwọn ni olùmójútó, àwọn lálámójútó, àwọn láláṣẹ, àwọn lolùdarí lórí àwọn obìnrin, pẹ̀lú ìtàlọ́bẹ̀ ẹ̀dà tó fi gbọ́lá fún apá kan lórí apá kan nínú wọn. Wa bima anfaqu, àti pẹ̀lú ohun tí wọ́n ná, pẹ̀lú ohun tí wọ́n ná ni, pẹ̀lú tó yá sí pé wọ́n ná nínú owó wọn tí wọ́n ṣe gbìyànjú rẹ̀. Kìí ṣe pé bóyá owó tí ọmọbìnrin Àbí tíyàwó tó mú wá láti ilé bàbá rẹ̀, àbí owó bàbá rẹ̀ tí wọ́n máa ná abẹ́ẹ̀ ní nǹkan báyìí. So àsan onífìtínà àdàlúrú káwẹ̀, wọ́n a máa bá yín sòdodo, ẹwà máa kọ tí kún. Wọ́n wá ń sọ òdodo fún wọn kó lè bá túbá, ní wọ́n ń gbòdì lára rẹ̀, kó yà tètè gbòdì lára rẹ̀ ni o, káwọn èèyàn lè bá rí pé ń alágbàkò ní ọ. So oye ọ̀rọ̀ tá sì ń sọ yá sí mí ni ẹ̀. So ìdájọ́ ohun tí wọ́n máa ń ṣe fún rú yín lábẹ́ òfin Allah ẹ̀dà, òun náà ní pípa, òun náà ní pípa lábẹ́ òfin Allah ẹ̀dà. Innama jazahu alladhina yuharibuna Allah wa rasulahu wa yas'awna fil ardi fasada an yuqattalu aw yusallabu aw tuqatta'a aydihim wa arjuluhum min khilaf. So ẹ̀san yín nù, téèyàn bá ń gbógun ti Allah àbí ń gbógun ti òjíṣẹ́ rẹ̀, àbí kẹ́ ń ba ilẹ̀ jẹ́, ń ṣe ìwà bàjẹ́ lórílẹ̀, ẹ̀san wọn ni pé àkọ́kọ́ kí wọ́n pa wọ́n nípakúpa, ẹ̀kejì kí wọ́n kàn wọ́n má gbélé èbúté yìí ò bá rọrùn óyé, ẹ̀kẹta kí wọ́n ṣe kíni, kí wọ́n gápa wọn àbẹ́sẹ̀ wọn, àbíkẹ́ aw yunfaw minal ard, àbíkẹ́ kí wọ́n ṣe kíni, kí wọ́n lé wọn kúrò lórílẹ̀, wọ́n lé wọn kúrò ńlùú, kí wọ́n ta wọ́n pa síta dànù. Oye, wọ́n wá ń bọ́ ọ́ sòdodo, ó wá jáde, ó wá ń sọ kẹtẹkẹtẹ, ó wá ń sọ rídìrídì ẹ́ pẹ̀lú ìbànújẹ́ abẹ́rẹ́ nǹkan.
Jáde síta tí bá gbọ́ rí, ó lọ wọ́n wá sọ ọmọ tí ń bá rán ní pàtì èèyàn rí.
Nínú ọmọ.
Nínú ọmọ láyé, ọmọ ìyá rẹ̀ kó tún náà sí rí.
Kí láì ṣe?
Ókè, ẹ̀yin tẹ̀ ń bú wa, ṣebí ọmọ kan lẹ́yìn rán ní bú ẹgbẹ́ kẹtọ́ gun mímbà yìí. Wọ́n máa mú tó gùn tó.
Bẹ́ẹ̀ni.
Ó sì gbé ààrẹ sálábí.
Ó wá ní láyà Kùránì kan lórí mímbàrí àfẹ́kú.
Àfẹ́kú. Wọ́n wá wọ́n dúdú tó tún fi dúdú sójú.
Allah.
Tọ́ ẹgbọ́n tó sọ àbí? So ó àlẹ́jì ìmáàmù pẹ̀lú pé ìmáàmù mú gbókan tó gun mímbàrí. Ẹ̀rí rẹ̀ dà? Ẹ̀rí rẹ̀ dà? So nǹkan parọ́ mọ́ wọn ni o, irọ́ ní ń pa mẹ́ni ẹlẹ́ni o. So due to pé the way bí àfáà ṣe máa ń react, ọ̀nà gbà táfà ṣe máa ń react, tí wọ́n máa ń ṣe kíni, tí wọ́n máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òdodo tí sì máa ń ká wọn lára láti la òdodo mọ́lẹ̀, òun ló mú tí fi ń ṣe kíni, tí fi ń sọ rédèrèdè yìí báyìí. So ẹmọ̀ pọ̀pọ̀lọpọ̀ wọn náà bọ́n ṣe máa ń sọ fáwà náà nù, wọ́n sọ pé à ń mú nǹkan. Oye, ẹ dákun, nínú ẹni tó yá sí pé òun ó máa fi áyà àtàdísì yóò máa fi ṣẹ̀rí fún wọn, àtàwọn tí wọ́n ń dé ojú agbo tí wọ́n lọ máa sọ pé káwọn èèyàn máa sàsáwọn èèyàn, bẹ́ẹ̀ dẹ̀ ni káwọn èèyàn lọ máa ṣe kinní kan, lọ máa ṣe kinní kan, àtàwọn ọ̀rọ̀ rúnrún àti tí wọ́n máa fò sókè. Oye, òun náà sì máa ń fò sókè dáadáa torí kọ̀díríyà ni. Oye, so ẹ dákun, ta ní ìwà rẹ̀ jọ ìwà òmùgbó? Ẹ́ so ìwọ tó yá sí pé ó kàn jókòó níjọ́ Friday kan, ẹ sì bẹ̀rẹ̀ sí fò sókè, ta ló rán yín? Ẹnìkankan rán yín. Allah bẹ́ẹ̀dá ò ní kẹ́ ṣe, Ànábì ọ̀sẹ́lẹ̀mù ò ní kẹ́ ṣe, kódà kò sínú ìlànà àwọn ẹni ìṣíwájú dáadáa, ẹ kàn máa fò sókè ní fò sókè àánú káwẹ̀. So ẹ dákun, ta ní ìṣe rẹ̀ jọ ẹni tí mo gbó bá wọn? Tó bá jẹ́ ti ibẹ̀ yún gan náà ló fẹ́ gbà wọlé ẹ́, so tó bá jẹ́ ti ibẹ̀ náà ló fẹ́ gbà wọlé. So wọ́n sọ pé ó sọ pé kí wọ́n lọ máa sàsí àwọn ọmọ olówó, ṣé n tó dáa ní? Ṣó lè gbà kí wọ́n sàsọ ọmọ rẹ̀ obìnrin? Ìbéèrè ní dáhùn. So ọya, fi ọmọbìnrin rẹ̀ ṣe sàárà ìpẹ́tọ̀, ẹ̀yin ọmọ kéwúta ní kẹ́ lọ máa sàsí àwọn ọmọ olówó, ọmọbìnrin rẹ̀ Ahmad Nakibul Ashraf rí o, mo fi ṣe sàárà fún yín, gbogbo yín ẹ dá àsàsíbò, ẹ kó àsàsíbò, ẹ dá àsàsílé lórí, ọya ṣe kárí. Oye, ṣe kárí ní kí wọ́n fi ọmọ rẹ̀ ṣe ríázà kárí, ní kí wọ́n fi ọmọ rẹ̀ ṣe practical, kí wọ́n ríázì pẹ̀lú ọmọ rẹ̀ pẹ́tọ̀ ọmọ rẹ̀ obìnrin rẹ̀, ọya ẹgbẹ́ àsàsílé. So ẹ̀yà ń wéèrè kálíbà mọ̀ bóyá òdodo ló ń sọ. Asẹ́ ní ìbàjẹ́. Wọ́n sọ wọ́n pé ìsọkúsọ ló sọ, ìwíkúwí ló wí, nǹkan nù ló sọ pé káwọn èèyàn lọ máa ṣe, òun sọ pé amúgbó nǹkan nǹkan bẹ́ẹ̀. So bóò ló ṣe jọ mọ́ra wọn? So tọ́ àwọ ọmọ ìmáàmù Ògbómọ̀ṣọ́ lẹ́ni tí mú gbó kálọ̀bẹ́dà kó mọ́ sí ṣe wọ́n bẹ́ẹ̀. Oye, àmọ́ tiẹ̀ wá gbọ́ náà, bó tiẹ̀ ṣe wá sọ́yún ká ló bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ náà, kéèyàn mú gbó àti kéèyàn ṣe kíni, àti kéèyàn ní káwọn èèyàn lọ máa sà sí àwọn ọmọ ọlọ́mọ, ká ló bá nílàákàì ni ò bá tẹ ò ní máa fi wéra wọn. Ìwọ ní kó lọ máa sà sí àwọn ọmọ ọlọ́mọ, kó lọ máa báyé wọn jẹ́ nìyẹn o, kó lọ máa dà lámọ̀rí wọn rú. Óyé, Kí wọ́n lọ máa initiate àwọn àlìjẹ̀nú àtàwọn nǹkan bú sí wọn nìyẹn o. In tó ní kí wọ́n lọ máa ṣe nìyẹn, ìtumọ̀ àsàsí yẹn nìyẹn o. Óyé, so ẹnìkan sì ń mugbó, òun ní nǹkan yẹn ní ṣe pọ̀ pẹ̀lú. Óyé, ó lè so tí ó bá tẹ affect ìgbésí ayé rẹ̀, òun nìkan ni ó ṣe kíni, ni ó affect. So óyé, tọ́ ìwọ sì rèé ló ní kí wọ́n lọ máa sàsá àwọn ọmọ ọlọ́mọ rèé. Ọmọ mélòó ló mọ̀ táwọn ọmọ tó ní kí wọ́n lọ máa sàsí? Ọmọ mélòó ló mọ̀ tí wọ́n ti sàsí báyìí? Ọmọ olówó mélòó ló mọ̀ tí wọ́n ti sa ìsàkúsà sí, tí wọ́n ti ba ayé wọn jẹ́, tí wọ́n ti dà lámọ̀ ní wọn rú, tí wọ́n ti ba ìgbésí ayé wọn jẹ́? Ọmọ mélòó ló mọ̀? So ẹ̀dá kò ṣó wá tún jọra wọn ni? Kò jọra wọn náà. Ó tẹ̀ tún wá tó pé àwọn ọmọ ìmáàmù yìí lẹ́ni tí mú gbọ́, Allah ò sì ní ṣe wọ́n bẹ́ẹ̀. So Allah ò ní jẹ́ kí wọ́n rírọ àdánwò bẹ́ẹ̀. So ṣe bí àwọn oníbídà bí ni wọ́n máa ń fi gbó sínú iṣẹ́. So àwọn oníbídà bí tiẹ̀ ni wọ́n máa ń fi gbó lo sẹ́ náà. Gbogbo ẹ̀ náà làwa náà mọ̀ kó tó di pé àtúbá náà. So oye, àwọn oníbídà bí tí ni wọ́n máa ń fi igbó lo sẹ́ náà. Àwọn ìlẹ́mù kan bẹ tó yá sí pé igbó ń bẹ nínú tí wọ́n fi ṣe gàrí tíra rẹ̀. Oye, àwọn oníbídà bí tí ni wọ́n máa ń lo ògógóró fi lo sẹ́ náà. So kí ló wá ń sunkún sí báyìí? So àní wọ́n ní o sọ pé kí wọ́n lọ máa báyé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, kí wọ́n lọ máa sà sí wọn, ìbáyé wọn jẹ́ ni. Túbá kò ń bẹ́, ìsọkúsọ ọ̀rọ̀ ni. Má kúkú gífà, má kúkú gífà ní tá ń sọ fún ọnu. Wọ́n ti fún yín láyà, wọ́n ti fún yín ládìísì, wọ́n ti bá yín sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ sáà ní ẹ fẹ́ ya létí lápá náà ni, ẹ fẹ́ ya aláìgbọ́rọ̀ ẹ̀dá ẹ́. So Nakibul Ashraf, túbá kó tó pẹ́ fún. So oye, kò jọra wọn rárá àti rárá. Òpùrọ́ burúkú, aládánwò, alásàsí. So àsán àwùjọ, àwọn afíókun, àwọn bàbá ba ilẹ̀ jẹ́, àwọn bàbá wa ẹ́ sì mọ́ fi balẹ̀ jẹ́, mọ́ fi dalẹ̀ alọ́bẹ̀ẹ́dàrú. So ọdá o, ẹ̀sìn alọ́bẹ̀ẹ́dà ló kàn wá, kò sí tó kàn wá pẹ̀lú àwọn bàbá kankan. Oye, so oye báyìí. So wallahi, ká níbi tán bá ti mẹ̀sìn alọ́bẹ̀ẹ́dà ni ó yẹ kí wọ́n mú ọ, kí wọ́n dá sẹ̀ríà fún gidigidi gan, kórì rẹ̀ lè pé, kó lè bá nílàkàì, kó lè bá gbọ́n. So kó lè bá gbọ́n. Ẹ dákun, ṣé bí àwùjọ ó ṣe tòrè? Ṣé bí àwùjọ tí wọ́n àwùjọ, wallahi thumma billah, bí wọ́n ṣe àdúà láti òní títí di 50 years sísìn ipé kí àwùjọ yín kó sunwọ̀n, kó sì tòrò, kó sì lálàáfíà, wallahi kò lè lálàáfíà tí àwọn wọ̀nyí bá sì wà ń bẹ̀, tí wọ́n sì lè fìyà jẹ wọ́n lórí àwọn ìsọkúsọ tí wọ́n wí. Torí eléyìí nìsín yóò tún sọ èyí tó ju èyí tó ti sọ lọ tẹ́lẹ̀ n tó mú tí fi ń sọ̀rọ̀ báyìí. So eléyìí nìsín yóò tún sọ àwọn ọ̀rọ̀ míì tó tún burú ju èyí tó ti sọ yìí lọ, tí wọ́n ń sọ fún, tí sì tún lórí kunkun lórí ẹ̀. Ẹ́ àmọ́ ká ní wọ́n ti mú, tí wọ́n ti nà ní blálà, tí wọ́n bá tiẹ̀ fẹ́ sọ, tó bá tẹ̀ sọ pé àwọn ò fẹ́ pa dó, ìdájọ́ rẹ̀ pípa náà ni. So ẹni tí bá ń sọ pé káwọn èèyàn lọ mọ́ sàsáwọn èèyàn, óyé, alásàsí náà ni. Óyé, ó yẹ kí wọ́n ṣe kí ni, kí wọ́n ṣètò rẹ̀ kúrò lórílẹ̀ ni. So pẹ̀lú òfin Allah bá dẹ́dà, so kódà nínú constitution Nàìjíríà gan, irú wọn ò gbọ́dọ̀ sí, torí wọ́n mọ̀ dá fìtínà lẹ́, wọ́n mọ̀ dá wàhálà lẹ́ náà. Oye, tí wọ́n bá sàsọmọ pírẹsidẹ́ntì, ẹ dákun, ṣé pírẹsidẹ́ntì inú rẹ̀ ó dùn? So inú pírẹsidẹ́ntì ó dùn tó bá sàsọmọ rẹ̀? Tó bá sàsọmọ mínísítà, tí mínísítà bá mọ̀ pé àwọn kan tí wọ́n pera wọn láàfáà ni wọ́n sàsáwọn ọmọ wọn, ẹ dákun, ṣé wàhálà ò ti máa ṣẹlẹ̀ sí ìlú? So ọ̀nà míì tún ní eléyùn láti máa fi bá wọn ìjọba jà, ẹ̀rí báyùn. So ọ̀nà míì nìyẹn láti fi bá ìjọba jà. So ẹni pé àdàlúrú ni wọ́n pẹ̀lú ọ̀nà àsàsí, torí ìwọ tó sàsọ́mọ gọ́fnọ̀, ó sàsọ́mọ mínísítà, ó sàsọ́mọ pírẹsidẹ́ntì, ìjọba ló fẹ́ bá jà nìyẹn náà. So ìwọ ń rò pé kó sàsí wọn kó lè bá àrọ́mọ wọn fẹ́, àmọ́ òun bá wọn jà ni. So tó bá fi lè mọ̀ pẹ́rẹ́, fìtínà ló fẹ́ dálẹ̀ sáwùjọ, wàhálà ló fẹ́ dálẹ̀ sáwùjọ. So àmọ́ àwọn èèyàn ò ní rélé yìí. Oye, irọ́ ni wọ́n kàn mọ́ pa káàkiri. Àwọn alùsúnnà adàlúrú ni wọ́n, aṣekìní kan ni wọ́n, aṣekìní kan ni wọ́n. Ẹ̀ẹ́n, so ọya, ẹ̀kọ́ àwọn ọmọ yín kalẹ̀ kí wọ́n máa sàsí wọn bí náà kíbùlá aṣọ́rọ̀fù ṣe ní kí wọ́n lọ máa sàsí àwọn ọmọ lọ́mọ, kí wọ́n lọ máa sàsí àwọn ọmọ lọ́mọ. Abẹ́ẹ̀rí nǹkan ká ó máa ṣe o. Lọ́bẹ̀ẹ́dà yóò tọ́ yín sọ́nà o. Lọ́bẹ̀ẹ́dà yóò fọ́nà mọ́ gbogbo yín o. Óyé, tẹ́ bá jẹ́ ní ìmọ̀nà ní o, tí ìmọ̀nà ò bá sí ní ìwúlò fún yín, ká lọ́bẹ̀ẹ́dà kó sóògùn yín, kó palẹ̀ mọ́ yín. Óyé, kálù ọmọ yìí lè bá ṣe kí ni, kó lè bá lálàáfíà. So alọ́bẹ̀ẹ́dà yóò fi yín mọ́nà tí ìmọ̀nà ò bá wúlò fún yín. Tí ò bá ní wúlò fún yín, ká lọ́bẹ̀ẹ́dà kó sóògùn gbogbo yín, kó ṣe ògùn yín, kó ṣe ògùn yín, kó ṣe ògùn yín, kó ṣe ògùn yín, Kó palẹ̀ máa yín kálù umma lè bá lálàáfíà, kára lè bá tó àlù umma yìí. Oye, àwọn ń bọ́ sòdodo wa ń sọ kẹ́tẹ̀kẹ́tẹ́ ẹ̀ kìnnìkan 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 kìnnìkan, àtọ́jọ́ tán ti jẹ̀mọ́mù, òun ni ló ti tú, òun ni ló ti dàrú. Ìlú rẹ̀ wo ló dàrú? Ìlú rẹ̀ wo ló tú? Àwọn oníbídí, àwọn aládàádálẹ̀ tí wọ́n dá nǹkan mọ̀ bí tiẹ̀ náà kọ́ ni tí wọ́n ń jà sí ìmáàmù tó yá sí pé ojú kòkòrò àti nǹkan kan ní dààmú wọn. Àwọn náà kọ́ ni wọ́n ń wá rédèrèdè àti fìtínà kọ̀ọ̀kan káàkiri. Ẹ́ so ṣèbáwà náà wà nínú àwọn ẹni tí wọ́n ní ṣe pọ̀ pẹ̀lú imamship Ògbómọ̀ṣọ́. Àṣàn kankan náà. Táwa bá ti rẹ́ni tó lè sọ ohun tó dáa, táwa bá ti rẹ́ni tó lè wí ohun tó dáa tó yá sí pé ẹ̀rí ń bẹ fún, so wallahi àwa ò gbà tító. So wá ń sọ kẹtẹkẹtẹ rédèrèdè. So ẹ́ asán ẹni bí abẹ́ẹ̀rí nǹkan. Ẹ̀rákọ̀, ẹ bá ń kọ nọ́mbà mi, mo fẹ́ gba call. Oye, 09052740938. Ẹ bá mi kọ nọ́mbà mi kalẹ̀. So kẹ́nìkan bá mi kọ nọ́mbà mi, barakallahu fikum. Mo fẹ́ káwọn èèyàn pè wọlé. 09052740938. WhatsApp 09052740938, 09052740938. So àsán aláburú ẹ̀dá, alásàsí burúkú, aládánwò. So wàláhì, ó yẹ kí wọ́n gbé ọmọ burúkú yùn, kí wọ́n dá sẹ́ríà fún gidigidi. Ẹnu rẹ̀ tí wọ́n gbọ́rọ̀ lórí rédèrèdè tó sọ ipò wọ́n lọ mọ sàásá àwọn ọmọ mínísítà, àwọn ọmọ gọ́vnà, àwọn ọmọ kìíní kan, wọ́n lọ mọ sàásí wọn. Ṣé nǹkan ayọ̀ ni tó wí yẹn ni? Ṣé nǹkan oríire ni tó sọ yẹn ni? Ẹ́ ṣé nǹkan oríire ni tó sọ yẹn? Ẹ́ ṣé nǹkan oríire ni tó sọ yẹn? Ẹni tó bá fẹ́ pè wọlé, WhatsApp wa nù. Ṣé nǹkan oríire ni? Nǹkan téèyàn fi máa ń yọ̀ ní àbí? Oye. Asán ọ̀tá Allah. Naam, salamu alaikum. Salamu alaikum. Naam.
Ẹ kú ètò sà.
Ètò ni o.
Aláàbọ̀ àdúró tì yín.
Allahumma amin.
Aláwọ̀ ní jẹ́ pé ọwọ́ àwọn aláburú yìí ò tẹ̀yìn, inshallah.
Allahumma amin.
Ah, in fact, àwọn people yìí, ọ̀rọ̀ wọn, ustaz, ó kódà ó máa ń pààyàn lẹ́kún. Most of the comment mi tí wọ́n máa ń sábà comment ní pé níbo la ti kó àgbákò àwọn alágbàkó yìí ní ilẹ̀ Yorùbá.
Naam.
Mo tí wọ́n sábà ń kọ́, níbo la ti kó àwọn alágbàkó yìí ní ilẹ̀ Yorùbá? Kí wọ́n fọ́n sórí media, bóyá media ló wá bí gbogbo wàhálà yìí ní èkó tí a fẹ́ yé mi, tí wọ́n ti wá ya wèrè kórí media, tí wọ́n kà ti wá yó lórí burúkú kàwé. Bẹ́ẹ̀ bá sọ wípé ẹ ní ṣépè pé à pé kò sí nínú dáwà nàbí sàlám, kò sí nínú súnà, tí èpè ó fi jábọ́ lẹ́nu èèyàn, èèyàn ò ní mọ̀ látara àwọn olórí burúkú yìí.
Wọ́n dá wọn náà.
Àánú nígbà tí wọ́n wá yí alágbàpọ̀ débi pé wọ́n ń gérí, wọ́n ń gé apá, wọ́n ń pààyàn látara jálàbí orí burúkú tí wọ́n wáyé wá ṣe. Wọ́n sì wá sí òdodo fún yín, ẹ gbọ́ ọ̀ǹtí tí wọ́n tó ń sẹ̀sìn wọn tó tí táwọn aláìmọ̀ kan tó máa pè ní ganosi, ẹ ganosi ò tí ì tán lẹ̀, ẹ tó ti ń gérí, ẹ ti ń gé apá, ẹ ti ń pààyàn. Á sì wí àfa làbíbù òun ò bọ́ ọ̀tá yóò mọ̀ sẹ́yìn alùsùn náà ní dàlú sálùsùn náà tó ń pè yín sí pé kọ́ọ̀lá láwọ́ kọ́ọ̀lá rọ̀ṣùl àfa àbíbù ẹ́ alùsùn náà ti ń pè yín sí gbáyé yín àtàlùkàmí yóò ṣe dà pé tọ́lọ̀ sọ tánàbí rẹ̀ sọ rèé. Àfa làbíbù, torí Ọlọ́run, ẹni wọ́n ń dà lóru, ta ni wọ́n ń dà lóru báyìí? Ah, subhanallah.
Wọ́n wá fọ́n jáde, wọ́n wá ń sin rándanrandan, wọ́n ń sin rádaràda.
Ẹ má dá wọn náà. Kálọ̀bà ẹ̀dà kó fọ́nà mọ̀ wọ́n tí wọ́n bá jẹ́ ní ìmọ̀nà, tí wọ́n bá ní mọ̀nà, kálọ̀bà ẹ̀dà sógun wọn, kó pa wọ́n rẹ́, kó ká wọ́n lẹ̀.
Àwọn eléyìí, in fact, èèyàn gbọ́dọ̀ jákàmọ̀nà ní inú àwọn eléyìí o. Èèyàn gbọ́dọ̀ torí pé wọn ò tí ì kú, ṣùgbọ́n kò jọ káwọn eléyìí fẹ́ rẹ́dí àti mọ̀nà. Kò jọ, kò tiẹ̀ jọ bẹ́ẹ̀ rárá. Ẹ wá wí tán, ẹ̀ ń defend ojú màálù 16, ẹ̀ ń defend kọ̀yìn sí Ọlọ́run, kọjú kó lọ́dọ̀ Ọlọ́run, kọ̀yìn sí Ọlọ́run, kó o bá ti lówó tán dojúkọ Ọlọ́run padà. Ẹ̀ ń defend òṣì lórí media. Ìfà ọ̀rọ̀ àwọn pípò yìí yóò máa ń pípẹ́ nípa ìlẹ̀kùn o, wọ́n máa ń pípẹ́ nípa ìlẹ̀kùn o. Kí wọ́n tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, kán tiẹ̀ bẹ̀rù Ọlọ́run fún bí ọ̀sẹ̀ kan, kán fi sọ̀rọ̀ dáadáa.
Ọ̀sẹ̀ kan bò.
Dáadáa tí wọ́n sọ, wọn ò ní ọ̀rọ̀ dáadáa tí wọ́n sọ, àfi tí wọ́n bá lóde Pasuma lọ lónìí, kán lóde Òṣùpá lọ lọ́la, kán lọ máa ṣe rádaràda, kán máa lọ náà dán, kán máa di owó jọ lórí media, kán máa kówó síwájú. Níbo la ti rí àwọn wèrè yìí? Ah, subhanallah. Èyí tó jẹ́ bàbá àwọn àgbàlagbà, iṣẹ́ kí bàbá àgbàlagbà yẹn tó wà ní Agége kó sí wá sí òdo, wọn sọ̀rọ̀ rere láyé, àbọ̀rọ̀ tí ó tù. Kí ni wọ́n á rí sọ sí apààyàn Ramoni yìí? Ramoni yìí, níbo ni kí ni wọ́n rí sọ sí ń sìn? Àbí kán sàmọ̀ gbógun ti súnà nàbí? Ohun táwọn wáyé wá sí tiwọn nìyẹn. Bí sínú ó sì gbé gbogbo lẹ̀ làwọn wáyé fún àgbàlagbà yẹn tó ti ń kú lọ yẹn. Àgbà kan làwọn pípù wà láì àgbà kan. Ẹ sórí burúkú, ẹ sórí burúkú ń kọ̀rọ̀ yàrá yín, ẹ má gbé sórí media mọ́. Ẹ dórí burúkú yín ṣe ń kọ̀rọ̀ yàrá yín. Ah, ustaz, ẹ wo ọ̀rọ̀ àwọn ìfù yìí, ó lágbára o. Salaam alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ọ̀rọ̀ wọn ti fẹ́ pin bàbá yìí lẹ́mìí, kò lè pin àwa lẹ́mìí, wàá mọ̀ jókòó tì yín ni. Kò lè pin àwa lẹ́mìí kankan. Ẹ tó bá fẹ́ pè wọlé, àsán alágbàkò. Wàláhì, àwọn kìíní yìí wọ́n ń dá àwùjọ rú tí èsì kékeré, wàláhì láàbí. Wàláhì, wọ́n ń balẹ̀ jẹ́ gidigidi, wọ́n ń dá àwùjọ rú, wàláhì, wọ́n ń dá àwùjọ rú. Naam. Salaam alaikum.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ kú iṣẹ́, Ustaz.
Naam.
Jazakumullahu khair.
Allahumma amin.
Alábà nígbìn nínú ìdáyà.
Amin. Àtẹ̀yìn náà bí
Láwọn sì gba àdúrà, yóò jẹ́ kí gbogbo wa kọ́lá ń jẹ́ kárí súnà mọ́dílé inshallah dúkàtìlá.
Amin.
Ẹ pẹ̀sìn tá a bẹ́ẹ̀ sí náà, ẹbí tí Sheikh Komardun Yunus àdíntẹ́yìn náà sọ náà ni pé a máa bẹ lọ́run ìdáyà fún ẹ náà ni. Wọ́n ń tẹ̀sìn Ọlọ́run lórí ilẹ̀ pẹ̀lú ní tí wọ́n jẹ náà sì ni àwọn bàbá tí wọ́n láwọn jọ gan wọn ọ̀jọ̀ àwọn bàbá yẹn pẹ̀lú táwa gbọ́ pẹ̀lú ilé táwọn bàbá yẹn kọ́, wọ́n sáà sí tóbi ju ilé táwọn bàbá yẹn kọ́ lọ. Bẹ́ẹ̀ àwọn ti sìn ilé ayé ló wà lọ́kàn wọn. Wọ́n sì wò pé táwọn bá parọ́ jẹ, wọ́n ti bìlífù pé Allah ò lè tó àwọn, pé irọ́ táwọn pa làwọn máa fi jẹun. Bẹ̀tí kọ́lọ́run bá láǹjọ kọ́mọ́ jẹ́ àwọn èèyàn gba ìtànjẹ bẹ̀tí ọwọ́ kò dàbí tìgbà kan náà mọ́, ọ̀nà tí ń dí mọ́ wọn. Irú for example nílùú tàwa náà ní wò ní ìsìn ìdá ò ti mú mi rodò, kò dàbí mọ́. Àtijọ́ kẹta, ìjọ́ kẹrin, kò tiẹ̀ sí kankan tó irú ojú tiẹ̀ tó fẹ́ sí gan ní ìsìn lọ́dọ̀ wa, ó ti reduce. And again, wọ́n máa sọ̀kúlé, ó ti reduce lọ́dọ̀ wa. Gbó tẹ́tí wà wọ́n àwọn Dr. Fadil wọn mójútó àwọn gbó tẹ́ kan, àwọn yẹn lọ sìnkú bẹ́ẹ̀, kálukú náà sìnkú lé mọ́. Gbogbo nǹkan yẹn ti ń change. Tí irú abárí kọ́lọ́njẹ́ irú yẹn pọ̀ látàrí dáadáa, káwọn sì dúró ti súnà. Wọ́n believe pa àwọn súnà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tálíkà ní máa pọ́n súnà. Ẹ̀tọ́ Ọlọ́run sì ń ṣe òun, kálukú ń jẹun ọ̀nà aláàlì. Ọlọ́run pèsè aláàlì fún àwọn èèyàn tí wọ́n sì ń jẹ, tí wọ́n sì tún wúlò fẹ́sìn.
Wallahi.
Abẹ́lẹ́ náà àánú rẹ̀ kọ́ bá a máa fi sọ ẹ̀sọ́ yín.
Àmín.
Torí pé wọ́n lété.
Àtẹ̀yìn náà bí
Ọlọ́run náà sì jẹ́ òye wa pẹ̀lú tẹ́ fi kọ́ wa yín afá wa bá pé àìnú rẹ̀ á kù òdodo ni o. Wọ́n sì ń gbìyànjú bẹ̀tì tí Allah náà ni yóò borí inshallah bukatila. Ọlọ́run bá fi sọ ẹ̀sọ́ yín. Ọlọ́run á jẹ́ kí irun yín ó tún pọ̀ sí látàrí dáadáa. Ọlọ́run bá láǹdọ̀ ọkọ̀ wa ní sọ ẹ̀yìn náà nù, kò ní sáà náà tá à ń gbọ́ yín náà nù.
Àmín.
Tọ́lá náà ń gbọ́ gbogbo bàtà ẹ bá ń ṣe àwọn tẹ́ ń ṣe àwọn gbádùn ẹ̀, ó sì wúlò bá torí pé tẹ̀líìlì àwọ̀ ìwé làwọn ń kà táwọn ń kà ẹ̀jẹ̀ àwọn tẹ́ bá ń sọ làwọn náà máa bá ń gbọ́ tẹ̀líìlì àwọn Yorùbá náà lọ lè tó tí ẹ̀yìn àfa bá ń sọ làwọn náà máa píkì. Ẹ̀jẹ̀ àwa tá àfa kan sọ ní wòǹgbà kan, wọ́n ní àwa tá a lọ iléèwé afẹ́ gbàgbọ́ iye súnájà àwọn tí wọ́n lọ ilé kí ó lọ, nítorí pé táwa bá fi English kà tàbí tá a bá pè ìsíwájú bá sọ fún àwọn yóò sì, nítorí àwa láìkì ẹ̀rí tẹ́yìn bá ti mẹ́rì fún wa, àwọn ti wọ̀ pé ẹ̀rí nìyí lè pẹ̀lú tí wọ́n sọ yìí ó yàtọ̀ sí àwọn. Àwọn tí wọ́n yẹn béèrè ẹ̀rí àní mo sọ fún kanjọ́ kan ní mọ́sáàsì kan lásàbà, mo bá pọ̀ mo bá ní à mo bá ka àdìsí fún túbù náà bá wí Ibn Qayyim al-Jawziyya, mo ní wọn náà gbọ́dọ̀ fi ọtí lọ sẹ́ẹ̀ lọ́ba àwọn ọmọ kankan máa mẹ̀ pé ọtí pé tí èèyàn bá kú gan tí ọba fọtí lọ sẹ́ẹ̀, Ọlọ́run tó fi yà jẹ.
Àbẹ́ẹ̀rí nǹkan báwọn.
Ní wọ́n bá bàdí ìsìn yẹn, wọ́n bá ní èmi tó fi sẹ́mi lẹ́yìn ni pé èyí ń gbà tí mo máa kó pé bá ń fa àpàkùfà bẹ̀tẹ̀ èmi náà sáà ránú mọ́ pé mo lẹ́rìí ẹ̀rí rè lọ mú tíra tiẹ̀ wá tó sọ pé kọ́ wọn fi ọtí lo iṣẹ́. Ṣùgbọ́n nítorí pé sùkúl táwa náà lọ jẹ́ ń pé àwọn olùmọ̀ wá làkẹ́kọ̀ọ́ ńbẹ́ làwọn náà fi lọ rángílìsì túbù náà bá wí làwọn náà fi máa tátàtà.
Aya Al-Qur'ani gan tó ní ká má mu ọtí gan bẹ, so tẹ bá ma Aya Al-Qur'ani kò ṣẹ̀ nídìí pé ń wọnú Tíbù Nabawi. Tíbù Nabawi ó ti jìnnà jù. Aya Al-Qur'ani ń tòsí ń bí, so ń bẹ tó pọ̀ tó sọ pé ká má dédé ọtí, ká sì má mu ọtí.
Wọ́n ní àwọn tó ń parọ́ ẹ̀fọ́ àyà kan wà, àwọn láwọn àyà kan wà, wọ́n bá ní àyà ìdẹ́ni àmutí kó tó di pé wọ́n ní àyà mi wà pa àdé ọ̀pá rẹ̀.
Kò sí nǹkan.
Ìyẹn wọ́n kà bá wa.
So
kọ́ lọ́ sànù wa.
Ẹ má dà lóhùn. Aya Al-Qur'ani ń bẹ tó ní kéèyàn má mu ọtí. Ọtí haramu ni. Nínú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi ni kéèyàn mu ọtí. Kálọ̀ bá yẹ́dà sọ.
Ọlọ́ba àṣà ilẹ̀ sàn lẹ́rìn o.
Àmín.
À ń gbádùn yín, Èkó láwọn wà náà ní gbádùn yín.
Kò sí problem.
Gbogbo péjì.
Kò sí ọ̀rọ̀.
Ọlọ́gbà Ọlọ́run sí ilẹ̀ sàn lọ́rẹ̀.
Àmín.
Jazakumullahu khairan lẹ́ẹ̀kan.
Naam, ẹ ṣeun. Assalamu alaikum. Ẹni tó bá fẹ́ pè wọlé. Naam. Wa alaikum salam. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ dákun.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Ẹ kálẹ́ náà.
Naam.
Ikú program náà, ọlọ́ọ̀bá àṣà ilẹ̀ sọ lórí.
Àmín.
Tọ́wọ́ láti ọlọ́ọ̀bá àṣà ilẹ̀ sọ lórí.
Allahumma àmín.
Sọ ká sálámọ̀ sí yín náà.
Naam, tayyib. Jazakumullahu khair. Ẹ ṣeun gan.
Àmín.
Assalamu alaikum.
Naam.
Naam, ẹ kú dédé wòye o.
Wa alaikum assalam. Wa alaikum.
Wa alaikum salam.
Ẹ kú ètò.
Ètò ní o.
Ẹ kú gbìyànjú.
Ìgbìyànjú ní o.
Ọlọ́run àdó tì í.
Naam, àmín.
Àbúrò àwọn ní bídíà. Ọlọ́run ní jẹ́ ṣẹlẹ̀ yín lógún.
Àmín o.
Naam, mo wo kọ́tẹ́lì ṣe program, mo wo kíní short video kan náà ṣe lórí afáàmìíràn tó ń fẹ́ ń dìfẹ́ǹdì ọmọ Abdulrahman tó pààyàn.
Naam.
Naam. So ẹgbẹ́ yín sọ níbẹ̀ pé ẹni ọmọ yẹn, àwọn òbí rẹ̀ kò ń ṣe nǹkan tó ń kọ́ lékè o. So program tẹ wá ń ṣe lálẹ́ yìí nísìnyí àti àfa àwọn tí wọ́n ń tẹ̀lé láti defend.
Naam.
Ojú màálù 16 àti gbogbo yamayama ọ̀rọ̀ tó máa ń sọ yẹn, kí ni mọ́ríkàsì náà ti kọ́ gbogbo yẹn?
Àbí?
Ṣé wọ́n tó bẹ́ẹ̀ kan sọ fún afa Faruku pé òkè eléyìí tó ń sọ yìí o, tó fi ń da ẹ̀sìn rú yìí o, Eléyìí ọkọ̀ ní mọ́ríkàzì àti ilé ló ti gbé wá. Ṣé wọ́n tó bẹ̀ kó sọ fún
Ṣẹ̀bí àbòsí ni a ti sọ pé ẹ mọ̀ pé láwùjọ wa àgbákò tí ń bẹ ńbẹ̀ ni pé so nínú lára táwọn fi máa ń sọ fún wa pé àlẹ́kọ̀ọ́ náà nù. Ẹ mọ̀ pé àwọn tí wa kò sí tó kàn wá, àwo mọ̀ pé nìkan dàgbà níbi pé èèyàn sọ̀sọ̀kúsọ ká má wà lè sọ pé sọkúsọ ni. Oye, èèyàn wíwíkúwí ká má lè sọ pé wíwíkúwí kọ́, so àgbà ò kan eléyìn lọ́dọ̀ tiwa. Oye, so inú aburú tí wọ́n fẹ́ máa ṣe fúnra wọn lẹ̀ Yorùbá náà ni. So tẹ́ni tó já sí pé ó lọ́jọ́ lórí tí wọ́n sì rí pé báyá bí ẹni abiyì ní lọ́dọ̀ wọn tó bá ṣe ìbàjẹ́, wọ́n fẹ́ fi ọwọ́ bò lórí. So àmọ́ tó bá sí pé ẹni ẹ̀tẹ́ kan, so aláìníyì kan ni ló bá ṣerú rẹ̀, gbogbo wọn ó sẹnu ṣoṣo lé lórí. So ẹ̀hẹ́n, irú àwùjọ tá a bára wa ni.
Ọ̀nà ìtìkété àwọn aburú tó ń fi ń gbèjà lẹ́yìn àwọn ipò yìí, Ọlọ́run kọ́ mọ́ mọ́ tí wọ́n láṣìírí ni. Ọlọ́run mọ̀ tí wọ́n láṣìírí ní every day by day, because ní táwọn náà ń ṣe tẹnu bíi ijọ́ mẹ́ta yóò ti wá ń lágbára jù. Lórí mo sì gbọ́ recently tó ń sọjọ́ kan pé àwọn kan fẹ́ máa wọ́n fẹ́ attack àwọn ọmọ ọlọ́wọ́ kan tó ń fa wọn wá nípa àwọn máa fi yín lọ́lọ́pàá báyìí lọ́wọ́, àwọn máa fi yín léjọba lọ́wọ́ pé ẹ̀yin lẹ́ ń dà ìlú ẹ̀dá kọ́tọ̀rù ẹ̀dá lúkọ̀ọ́rú àwọn àkídà kan tẹ́ fi dà lúrú, tó bá padà yà máa fi yín lé ìjọba lọ́wọ́. Mí nǹkan fi ń bá àwọn àfa sàlàfíà wíńgbà yẹn.
Láì ṣe adìẹ.
Ok, ní sí báyìí ṣe àwọn oní
Láì ṣe ẹran tí wọ́n rà sínú ilé wọn, ṣáàdìẹ lèèyàn ni tí wọ́n fi fìyàn lé.
Àwọn ní àkídà sàlàfíà ló da ìlú kọrú, gbogbo ìlú tó ti ń jagun káàkiri, àwọn yẹn ló ń darú kí eléyìí sìn wọn ò mú ibọn wọn máa àwọn ìtàn súnmọ́ wọn tó yẹ káwọn kan lọ fà wọn léjọba lọ́wọ́ pé ẹni yìí o, ẹni tó pààyàn yìí o, níbi tó ti ń kọ́ àwọn ideology rẹ̀ tó fi rí tó fi ń ronú pé òun lè pààyàn fi gbowó kó lọ fún kò lè wọ́n lè lọ fà wọn yẹn léjọba lọ́wọ́. Ọlọ́run kan tú àṣírí wọn, gbogbo tó máa ń gbé lọ Ọlọ́run máa ilé ìtajà tó ń tìrìsì lálẹ́ yìí sìn náà kíríbù aṣọ bàbí ló ń pè é sìn. Òkè ṣé ní sìn báyìí sìn nǹkan tó mọ tẹ́lẹ̀ ń sọ ní ṣàfẹ́sọ pé leke ló ti kà.
Iná ni.
Òkè tá a bá gbà pé leke kọ́ ló ti kà, ṣé ọ̀dọ̀ àwọn bàbá rẹ̀ tó jẹ́ sọ̀ láti ṣé ọ̀dọ̀ bàbá rẹ̀ ló ti mú wá?
Àbí?
So kíní yẹn náà kò sí gbogbo ọ̀nà tó máa gbé lọ́nà, Ọlọ́run kan máa gbogbo kíní akọ máa kílẹ̀ pé eléyìí tẹ́ ẹ tún fẹ́ gbé ẹ sọ òdodo lọ, tó òdodo bá ti lọ ibi tó yẹ kó lọ, kò ní ní kọ̀ọ̀nù sọ́nà tí yẹn fẹ́ gbé gbà, òdodo yẹn á sì máa rí nínú òdodo ni. Pẹ̀ tó bá ti di pé èèyàn ń da irọ́ mọ́ òdodo, àṣírí àdè máa tú lẹ́sẹ̀kẹsẹ̀ tí ò ní lọ jìnnà rárá. In fact, kí ni fídíò yẹn tí mo fẹ́ mo kàn ń wò pé ah, ṣé kí ni ṣé pé akọ̀fẹ́ ṣe pé akọ̀fẹ́ jọ ṣe láyé yìí náà, ipa jọ fẹ́ ṣe láyé, gbogbo tó ń ṣẹlẹ̀ yín sí báyìí sí ìtìjú ló jẹ́ fáwọn, bó ṣe ń jó tìjú fáwọn oní súfí àtàwọn oníjàlágbé, ó tún jẹ́ tìjú fáwọn náà pé ọ̀rọ̀ yìí máa ń ṣí lé àwọn èèyàn wa lórí. Látijọ́ tó wá ń nípa àwọn fẹ́ àwọn total coordination tó ti ń pápá ọgbà àwọn ní bídíà gbọ́ mọ́ra wọn, èèwọ̀ ń wọn ló wá sàn.
Àbí o.
Àwọn bídíà yẹn wọ́ sísí lójoojúmọ́ ni.
Kálọ̀ bẹ́ẹ̀ dà ṣáà.
Ṣé Lábìbò ló sàn ni àbí àfàsùn ẹ̀fọ́ àfàkù ló sàn àbí wo ló sọ̀rọ̀ fún wọn? Kàn wọ́n sí. Ọlọ́run jẹ́ kó Ọlọ́run túbọ̀ máa lọ́rẹ̀ ẹ̀nu àwọn afáwà jáde. Gbogbo ní ìkílẹ̀ ẹ sọ fún wọn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ bá wọn sọ, ẹ káyà fún wọn, ẹ fún ní gbogbo ẹ̀rí. Tẹ bá ti wá di pé gbogbo kinní náà wọ́n rí pé kò jẹ́ kankan, àwọn ṣàmàdódò pé níta fẹ́ ṣe yẹn náà ni wọ́n tún wá ń pèpè sí láwùjọ. Ìyẹn gbọ́dọ̀ jìnnà sí wọn náà ni, àbí ṣé nǹkan míì tún wà ń bẹ̀ ni? Tẹ bá ti máa ń bá wọn ṣe gẹ́gẹ́ bí tó bá ti di bí ọ̀rọ̀ pé kinní.
Àwọn fẹ́ Àwọn fẹ́ káwọn èèyàn máa rí wọn lóní dáadáa ní pé àwọn òun tiẹ̀ yàtọ̀ sáwọn yòókù, a sì jọra wa náà tẹ́lẹ̀, so kò dẹ̀ nídìí pé òun tiẹ̀ yàtọ̀ kan.
Wàláhì kò tiẹ̀ jọra wọn, ọlọ́run gbogbo tó ṣe lọ́lọ́kọ̀ fi expose àfáyín sí.
Allah ṣàánú wa.
Nísìnyí báyìí, kódà ìfàní mọ́ṣáláṣí ní àná àbíjọ́ wò, táwọn èèyàn sọ pé àwọn kan sọ pé irọ́ o, mùsùlùmí ló dójú tì, àwọn kan ní irọ́ ká má parọ́, ní sufi làwọn náà, ó dójú tì àwọn onísufi, ó dójú tì wá ní kíníkan kíníkan, ó dójú tì wá ń lọ ní kíníkan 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 kíníkan. Àwọn onísufi gbọ́ yé pé kíní tọmọ yìí ṣe o, àwọn gangan ló dójú sí, kò ń ṣe Islam entirely. Àfẹnutọ́ wáyé pé kò ń ṣe mùsùlùmí tó máa kọ́ fẹ́ kó gbẹ papọ̀, nítorí ká máa ń sọ̀rọ̀ pé èèyàn ń ṣèpèsè nínú àwọn oní Christian, ìpé èèyàn ń ṣèpèsè, èèyàn ń gbé ẹ, èèyàn ń ṣe ájò, ẹ lè fi ròyìn Jehovah Witness. In fact, ẹ lè fi ròyìn Deeper Life. Àwọn ti mọ̀ pé bí àwọn oníṣẹ̀lẹ̀ kérúbù, wọn ti mọ̀ pé àwọn yẹn náà ní gbogbo level yẹn. So ní tó ṣẹlẹ̀ yìí náà ṣe àjẹ àwọn kan ti gbà, wọ́n ti gbà pé àwọn oníṣúfì náà nílé ní ìwà wọn ṣe ń tàfà yìí lára ẹ̀dẹ̀ pé ló ní súnà wọn wá ń wọ́n náà.
So kí Allah bẹ́ẹ̀ dà ṣàánú. Naam. Assalamu alaikum. Hello. Assalamu alaikum.
Naam, salaam alaikum. Allahumma amin. Brother Daud. Ẹ má dá àwọn kìíní yìí lọ. Alágbàkò gidi tààrà ní àwọn oníbídíà yìí, wallahi. Fìtínà tí wọ́n ń fà fún àwùjọ yìí, oye, fìtínà tí wọ́n ń fà fún àwùjọ wa yìí, ó lágbára gan. Ó lágbára gidigidi gan nífà. Ní fìtínà tí wọ́n ń fà fún àwùjọ yìí, wọ́n kàn ń da àwùjọ yìí rú. Wọ́n ń ba àwùjọ yìí jẹ́ gidi tààrà. Kí Allah bá ẹ̀dá ṣàánú, kó wọ́n ṣàbá wa fi wọ́n mọ̀nà tí wọ́n bá jẹ́ ní ìmọ̀nà. Tí ìmọ̀nà ò bá sí ní ìwúlò fún wọn, kí Allah bá ẹ̀dá kó bá ní ṣògùn wọn, kó bá ní kó wọn lẹ̀. Oye, salaam alaikum. Naam, ẹ káalẹ́ o.
Ẹ kú iṣẹ́, ẹ kú ọrẹ.
Naam.
Ọlọ́run ní dùn yín ládàá rẹ̀.
Àmín, àtẹ̀yìn náà bí ìdìnnà. Naam.
Mùsùlùmí kan náà wọ́n ń pe gbogbo wa.
Ìyìn gbọ́n tẹ́ sọ.
Àtònísúfí àti sálàfù, mùsùlùmí kan náà làwọn èèyàn tí wọ́n yé sí mùsùlùmí mọ̀ wá sí.
Ẹ Ok.
Hello?
Hello, à ń gbọ́ yín.
So ọ̀nà ọba kọ́wọ́lá tó gbà náà mọ̀mọ́ ó tún wá sí ni. Àwọn yìí ń ba àlùmọ̀, wọ́n ń ba mùsùlùmí jẹ́. Ọ̀nà ọba kọ́.
Network yín ò dáa. Ìǹjà yín ò, network yín ni ò ṣe dáadáa. So àìfi títóbi Ànábì Muhammad àìfi tọrọ. Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh.
Ayakunla Ọlálékan ní sà.
Naam, akúdédé wa akú gbìyànjú.
Akwẹ́tù.
Naam.
Yes, alóhùn kan lọ́wọ́.
Allahumma amin.
Kọ́lọ́ ń ṣàánú Nàkíbù yẹn ni o, wallahi, kálá ṣàánú gidigidi ni. Irú wọn kò yẹ kán wà ní ibi táwọn èèyàn ti ń sọ̀rọ̀ yà. Ó yẹ kán ti lọ tí wọn má bì kan bá ṣe wáyé.
Wallahi kórì rẹ̀ lè bá pé.
Ó yẹ kán mọ tọ́ṣọ̀ wọn lọ́wọ́ báyìí. Wọ́n ní di brain Àbí báwo la ṣe ṣe brain reset.
Brain reset.
Wọ́n ní di gidigidi.
Wọ́n ní the factory reset. Wọ́n bá reset the factory rẹ̀.
Ẹ gbọ́rọ̀ ẹ fi tani ò mọ ìyàtọ̀ jálàbí nílẹ̀ Yorùbá àti dókítọ̀ tó wà lọ́sítù. Tẹ wá fi nǹkan tí ò gbé ohun tẹ fi ń wéra wọn. Torí bẹ́ẹ̀ sẹ́fẹ̀ẹ́ dífẹ́ǹdì orí ibú iná ṣá. Mo sọ ìdíje tó gbẹ́ bẹ́ẹ̀ sọ orí ibú ìṣá. Torí ó lè sì máa fi nǹkan tí ò wé ohun máa fi wé ohun. Ah, aló foríjì wọn o, Ọlọ́run sì tọ́ wọn sọ́nà, Ọlọ́run dá wọn padà sínú Islam. Àdúrà náà ní.
Àdúrà wọn gan òwúlò. Ẹ mọ̀ pé tí wọ́n bá ń ṣàdúrà fún yẹn gbà mí, tó ń tọ̀ wọn ò bá fẹ́ ń tẹ́yìn ṣe ládùúà fún yín, ó lè má àdúrà náà lè má gbà. Gẹ́gẹ́ bí Ibn al-Qayyim ṣe sọ nínú Madariju Salikin. So tẹ́ bá ń ṣàdúrà fún yẹn tó òun gangan fúnra lára rẹ̀ ò bá ṣe kí ni, so tí ò bá fẹ́ àdúrà yẹn, tí ò bá fẹ́ ń tẹ́ ń tọrọ fún yẹn, ó lè má gbà.
Àti mọ̀ pé orí bí wọ́n pọ̀ ní pé aṣọ sàárì lẹ fi ń bo ara. Inna lillahi wa inna ilayhi raji'un.
Bóyá ikú ń wù kú yárayára nù.
Aṣọ sàárì ẹ̀ tó ti kú. Inna lillahi.
Allah ṣàánú. Kó má wulẹ̀ kánjú kú.
Wallahi.
So kó má wulẹ̀ kánjú kú. Ìgbà tí ó bá lọ náà ni ó lọ.
Ayákùnlá, kò sí nǹkan tó le fún mufti ká sọ pé ọ̀rọ̀ tí mo sọ yìí o, ọ̀rọ̀ kúfùrù ni o, àìṣiṣẹ́ ni o, ìgbà jahili mo wà gbà yẹn, wallahi kálẹ̀ tùbá bó ni o bá ṣe dùn tó táwọn àṣẹ tàwílì ọ̀rọ̀ láti yọ pé láti Tẹ́gbọ́n ti
Ẹ má dá wọn lóhùn.
Tán ti ṣe tán ti tàrọ́jà kó ń bẹ̀ ni àwọn èèyàn ní wọ́n bá wọn gbé wá mọ́.
Wàláì.
Nǹkan fi tàrọ́jà náà mọ̀ bá wọn gbé wá.
So kódà nínú dédé táwo bá wọn lò nìyẹn. So torí nínú táwa máa ń fi ń báyàn lò nìyẹn. A nítorí pé bóyá ẹnìkan à ń bá sọ̀rọ̀ lórí nǹkan kan tó yá sí pé kò tọ̀nà ẹ̀sìn ọlọ́wọ́ ẹ̀dá. So ohun tó bá ti wá túbá kó ń bẹ̀, ká wá máa tún ṣe kíni, ká máa fi wá, ká tún máa fi ṣe rọ́dù rárá. So a tún fi rinlẹ̀ pé ẹni yìí ti ṣe kíni, ẹni yìí ti kó ń dé ọ̀rọ̀ yìí. So ẹ mọ̀ pé oníbídíà yìí máa ń le fún wọn láti túbá. So oníbídíà wọn ó máa rí ní tí ń ṣe, yóò máa rí sí ní tó dáa ni. Oye.
Òun wówó o tí dọ́dọ̀ mi súlè ni. Ọ̀rẹ́ náà tún sọ̀rọ̀ púpọ̀ àbí.
Irọ́ ni fa ọ̀rọ̀ pé òun wówó tí ìdọ́dọ̀ súlè ni àwọn tí ìṣetán táwọn ó dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn. Wàláhì bàbá ńlá arọ́ ni.
Ọ̀rọ̀ ilé náà wọ́n ti dàrú yẹ pé àwọn fẹ́ fún lówó ni àbí.
So bàbá ńlá arọ́ ni. Oye, kákan gbẹnu dákẹ́ ni. So bàbá tó bí wa gangan ní bàbá tèmi gangan tó bí mi. So torí ẹ̀ tọ́mọ ní fídíò mi wá kan sọ ẹ kàn máa wò báyìí pé ẹ̀yin tẹ̀ dá kankan mọ̀. Bàbá tó bí mi gangan, ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ tó já sí wípé àfọ́ oníkìjìpá ní kí bàbá mi kí wọ́n mú ádíá wá, like, so owó tí bàbá mi ní lọ́wọ́ lásìkò yẹn. So oye oníbọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, mo ti sọ̀rọ̀ yìí rí, owó tí bàbá mi ní lásìkò yẹn lápò, gbogbo owó tí wọ́n ní lọ́wọ́ nígbà yẹn, so kìí ṣe owó tó pọ̀ o. So àáfàá ní kí wọ́n mú wá, ipá wọn fi bá wọn ṣe ádíá tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi dolówó. Wàláhì ẹ̀tẹ̀jẹ́ lásán ni ojú ọ̀nà mídíà, mo fi aláwọ̀ ẹ̀dà mo fi wúra. Oye, gbogbo nǹkan yóò náà la fi ṣe, gbogbo nǹkan yóò náà la fi ṣe wáàsí fáwọn tí wọ́n bí wa ńgbà tá padà rójọ́ náà pé ẹ̀tànjẹ́ lójú ọ̀nà súfì yìí, ẹ̀tànjẹ́ lásán, ìtàlọ́bẹ̀ ẹ̀dà ò bá fún yàn, kò sẹ́ni kan tó lè fún yàn, kò sẹ́ni kan tó lè fún yàn. So owó wò. Ẹ ṣáà jẹ́ ká máa ṣàlàyé fún wọn báyìí. Oye, so ẹ̀wọ̀n tí ìṣetán táwọn ó dẹ́ nìkan lóhun ní tán, kìí ṣe lọ́dọ̀ tàwọn súlè, ẹ̀tànjẹ́. Ẹ ṣeun gan, barakallahu fikum. Oye. Naam, salamu alaikum. Salamu alaikum. Ẹ dákun tí ò ní pẹ́, ẹ ṣeun gan, barakallahu fikum.
Kò ní pẹ́.
Naam.
Kò ní pẹ́ sà.
Naam, tayyib. Akúdédé wòyí.
Yes sir, ẹ kú ètò sir.
Naam.
Ẹ kú lọ́wọ́. Nǹkan tí mi kàn fẹ́ kí ló kúkú ẹ̀ òun lélẹ́yìí sà. Ọlọ́run tí ó ti ń jẹ́ kẹ́ máa ṣe léyìí, Ọlọ́run á jẹ́ kí ó túbọ̀ máa kún yín lọ́wọ́.
Naam.
Èmi kàn fẹ́ rọ̀ yìí pé ṣe rí àwọn ibi tó bá jẹ́ pé salient point wà lẹ́yìn tẹ́ bá ṣe program yìí tán, tẹ́ bá lè cut àwọn ibi tó yẹ kí tẹ́lẹ̀mí bá padà ń wò, torí dàbí máa tó yẹ kí mo lè máa program yìí, màá fẹ́ padà wò ó. Tí máa wo time ẹ̀ báyìí, ó lè jẹ́ bóyá 2 hours 45 minutes. Ah, àkókò yẹn ò dẹ̀ ní sí. So èmi yóò tó bóyá bí tá bá ti bóyá bí tẹ́ bá ti nail àwọn key points, mo kàn ń wọ̀ yín ni o, pé ṣé bóyá mo ń nǹkan yín níṣẹ́ yín ṣe o, tí mo tún ń wò pé tó ọ̀nà tí message yín tí ó fi máa tún jẹ́ kẹ́ máa là wá lóye àwọn tó yẹ pé bóyá we don't know much about all this Tijaniya or Qadiriyya, tó yẹ pé tó àwọn aburú wọn èèyàn á fi mọ̀ wọ́n. So ẹ kàn cut àwọn resilient point ẹ tún máa bá post yẹn tí ò ní jẹ́ pé tó ṣe ẹgẹ́ tí nǹkan tí mo sọ ṣá.
Naam. Naam, naam.
So that àwa tó bá yẹ pé bóyá later la fẹ́ wò, tá a bá ti pé bóyá kò ju bí 10 minutes lọ, a lè wò pé tó even though ẹnu iṣẹ́ lè yẹn wà, èèyàn sáré wò téèyàn bá ti ní less period, ṣe understand? So kò jẹ́ nǹkan tí mo fẹ́ sọ. Èyí tó dẹ̀ tún jọmọ́ bẹ́ẹ̀ náà, ṣe rí àwọn ọ̀ṣàkálà ṣùkúrú náà tó wà láàárín àwọn sàlàbí àkọlọ́hún kó ṣàánú wa ni. Ẹlòmíì kò tó dé débi káwọn mìíràn àwọn tó ṣe Tìjàní àlẹ́ àbí Kọ̀dìríyà àbí Sálàfí, tó bá sọ̀rọ̀ Sálàfí lónìí, tó bá dọ̀la ọ̀wọ́ Tìjàní àní àtún ìfẹ́ gbogbo àwọn kòbókòbó yìí náà ó ń create confusion síta. Ìyẹn láàárín àwọn àlémọ̀ kọ́lọ́n kó túnbọ̀ bàbá wa yẹ̀yẹ́ oníkálukú wọn. Ibì kan bẹ nígbàdàn bíi, I won't lie to you, wọ́n ju ògùn kúnyàn síbẹ̀ sí orí beach láti bí last week. Ẹsẹ̀ ẹ̀ ṣì wà, ẹsẹ̀ obìnrin yẹn ó sì wà níbi abẹ́ bridge.
Tí mo sọ yìí, lágbègbè Sókà ló wà nìbàdàn bíi. Tó kẹ́ bá wọn bí yẹn bó ṣe ti gba ayé jẹ́ nísìsiyìí tó fi jẹ́ pé tó wàá jọjúmọ́, ẹ̀wọ̀n èèyàn ti wá dàbí ti adìyẹ, ó sì dàbí ti ewúrẹ́. Kọ́nà kó ṣàánú wa, má jẹ́ a kó sí ọwọ́. Gẹ́gẹ́ bí ṣe kótó bí bó dẹ̀ ṣe mọ̀ ní lẹ́kṣọ̀ wọn, jálàbí náà ló fà á. Kò dẹ̀ sí tálẹ́ trace jálàbí lọ́dọ̀ ọ̀dọ́ ní sófin lọ. Kọ́nà kó ṣàánú ní kálukú wọn. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Naam, wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣeun gan. So, inshallah al-azim, èyí báyìí la parí eléyìí sí. Oye, èyí báyìí la parí eléyìí sí. So, àkọlù tagbà yẹn náà ti tó. Kí Allah bá ẹ̀dà kó má ṣáà ṣe dáadáa fún wa. So, oye, Allah bá ẹ̀dà ó fi yín mọ̀nà o, tí mọ̀nà ó bá wúlò fún yín, àmọ́ tí ò bá ní wúlò fún yín tó yá sí pé bẹ́ẹ̀ ṣe máa fìtínà ló máa lọ rè, kí Allah bá ẹ̀dà kó ṣe ògùn yín. Wọ́n ń sọ òdodo fún wa jáde, wọ́n ń sọ rédèrèdè. So ṣé tẹ́nìkan bá sà sí màmá tó bí ọ tó gbọ́, inú rẹ̀ ó dùn sí? Àbẹ́nìkan sà sí ẹ̀gbọ́n rẹ̀ lóbìnrin, inú rẹ̀ ó dùn sí? Àbẹ́nìkan sà sí àbúrò rẹ̀ lóbìnrin, inú rẹ̀ ó dùn sí? Àbọ́mọ rẹ̀ tó ta rẹ̀ jáde lóbìnrin tí wọ́n bá sà sí, ṣé inú rẹ̀ ó dùn sí? Ẹ wọn bí ọ́dá kí inú rẹ̀ dùn sí. So àwọn ọmọ obìnrin ọmọ ọlọ́mọ ní káwọn ọmọ kí ó wá lọ máa sà sí. Ó tún ọ̀rọ̀ tún wá dùn lẹ́nu rẹ̀, ó tún wá jáde, ó tún wá ń wí kàtàkàtà rédèrèdè. Ká ó máa ṣe o. Tọ́ ìyẹn jẹ́ bó ṣe lóun jẹ́ jàre. Wa hadha wa sallallahu wa sallama ala nabiyyihi wa ala alihi wa sahbihi ajma'in. فسبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك، والسلام عليكم ورحمة الله وبركاته.